Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Alárìíyá àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi tẹ́ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé orúkọ tèmi kò yí padà, kò dẹ̀ lè yí padà láéláé, Ìrèmídé Alárìíyá. Èwo ni mo tún mú wá sórí ìkànnì lónìí? Trapped, Trapped, páńpẹ́. Ọlọ́run jẹ́ ká kó sí páńpẹ́ ayé o. Àní kó sí páńpẹ́ ayé, wọn ní trap wa o. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé, ṣé Trapped wá ní apá kejì àbí òní? Ẹ̀yin ẹ bá mi dé ìgbẹ̀yìn fídíò yìí, ẹ ń lẹ máa fi mọ̀ bí ó ní àbí òní. Èmi àti ẹ̀ sí ní abala ìrántí tó bá ti ń ṣe àfihàn apá kejì ẹ̀. Ẹ̀yin tèmi, ẹ ibẹ̀ lẹ máa ti wá rí Trapped wò orí Àpáta TV, ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní ìfú. Àwọn wo ló wá kópa nínú Trapped? Ibẹ̀ la ti rí Diva Gold, Túndé Adérìnàyẹ́ àti àwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, you ṣe kí ni, you love this movie. This movie is very very interesting. Ẹ orí Àpáta TV lẹ máa ti rí wò lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí wò, ẹ̀yin náà ẹ tara ṣàṣà kẹ́ ẹ lọ wò lórí Àpáta TV. Ibẹ̀ ló ti ń ṣe àfihàn ẹ̀, ibẹ̀ ló ti ń ṣe ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún ní info. Ẹ̀yin tèmi, ẹ̀yin náà má gbẹ̀yìn nínú eré àgbéléwò tá pàkọ́lé ní Trapped yìí. Ẹ̀yin náà má gbẹ̀yìn bẹ́ẹ̀, kẹ́ tètè tara ṣàṣà kẹ́ ẹ lọ wò ó. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Orí Àpáta TV ló ti ń ṣàfikún ẹ̀. Gẹ́gẹ́ bí mo ti máa ń gbàládùra fún everybody pé ibi tẹ́ ti ń mú owó tẹ́ ti fi ṣe data kò ní tán, bí apò yóò ní gbé láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fi ń wò ó ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin ni èmi ni tiyín tòótọ́, Ìrèmídé Alárìíyá. Ẹ̀yin tèmi, má gbàgbé láti comment, láti share and láti like àwọn videos wa. Ẹ dẹ̀ má gbàgbé láti subscribe sórí channel wa náà. Ẹ̀yin tèmi, èmi ò rí jù báyìí lọ. Ó dàbọ̀. Clock you. So guys, bye.